Ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Mo fẹ́ yá wa ní ìmọ̀ràn kan nítorí ọ̀la, Monday, ọjọ́ Ajé, ọjọ́ 29, oṣù karùn-ún ọdún 2023. Ó wà lákọsílẹ̀ nínú ìtàn wípé ọjọ́ yìí ni a máa gbé ọ̀pá àṣẹ lé ààrẹ tuntun, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. La máa gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ láti tukọ̀ orílẹ̀-èdè yìí fún ọdún 4. Ohun tí mo torí ẹ̀ fẹ́ yá wa nímọ̀ràn rèé, nítorí gbogbo wa, ọjọ́ 31 oṣù kejìlá ní gbogbo ọdún, òun la máa ń fọkàn sí, 31st of December of every year. Òun la máa ń sáré, Ọlọ́run, ọdún tó ń bọ̀ yìí, jẹ́ ó sàn mí sówó, jẹ́ ó sàn mí sọ́mọ, jẹ́ ó sàn mí sálàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀, kí n lówó, kí n. Ojoojúmọ́ la máa ń ṣe ìyẹn ní gbogbo 31st of December. Kàlẹ́ndà òyìnbó ni. Ó yẹ kó mọ̀ without being told. Kàlẹ́ndà òyìnbó ni, kì í ṣe tiwa. Kàlẹ́ndà Nàìjíríà gangan gangan òun ní kẹ́ jẹ́ ká tẹ̀lé. Kàlẹ́ndà Nàìjíríà òun ni transition tó máa ń wáyé ní every 4 years. Òru ọjọ́ òní ní Sunday, ọjọ́ Àìkú, ọjọ́ 28, 28th of May 2023, òru tá a fẹ́ sùn yìí tó máa transcend wa lọ sí 29. Ìyẹn ló yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa béèrè, béèrè ohun tó fẹ́, ohun tó fẹ́ dà fún ọdún 4 tá a tún fẹ́ lò yìí. Ìṣípòpadà máa ṣẹlẹ̀ láàárín òru èní sí ọ̀la. Kí ni nǹkan tó fẹ́? Lábẹ́ àkóso bó ṣe wù kó rí. Àwọn kan máa rí tí wọ́n ṣe nígbà ìṣàkóso ìjọba Buhari. Báwọn kan ṣe ń pariwo tó, nítorí pé àwọn kan ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Báwọn kan ṣe ń pariwo tó, "Ah, kíní kan, àwọn òrówó ló, àwọn òrówó lò." Àwọn kan ra lé, wọ́n kọ́lé, wọ́n ra mọ́lẹ̀ mọ́lẹ̀, wọ́n lo mọ́tò olówó ńlá ńlá. Every 4 years, nǹkan kan máa happen ní Nàìjíríà yìí. Ìṣípòpadà, ìjọba kan máa gbé agbára fún ìjọba míì. Ìgbà tí wọ́n ń ṣàkóso, bọ́n ṣe fẹ́ gbé agbára sílẹ̀ láàárín ara wọn, pàṣípàrọ̀ agbára. Ìgbà tó yẹ kó máa fi ṣàdúrà, kó máa fi wúre fúnra ẹ̀. Èpè ló ń bá wọn ṣẹ́. Ẹlòmíà ń sọ̀rọ̀ àgọ̀ jáde lẹ́nu. A ní Nàìjíríà yóò lè dá mọ́ jàre. Nàìjíríà ò lè dá mọ́, ó dẹ̀ ń bímọ síbẹ̀. Ó dẹ̀ ń gbàdúrà káwọn ọmọ ẹ̀ ṣoríire, ó dẹ̀ ní Nàìjíríà ò lè dá mọ́. An average American man tó bá jí láàárọ̀ kùtùkùtù, á ní, "God bless America." Ẹ̀mélòó ló ṣàdúrà fún Nàìjíríà rí? Ẹ̀mélòó ló ṣàdúrà fún orílẹ̀-èdè yìí rí? Ẹ̀mélòó? Dé gbogbo máa rántí ṣàdúrà fara ẹ̀. Tara ẹ ló tún délẹ̀ yìí o. Òru èní yìí, tó bá lówó gan, lọ ra flag kékeré, flag Nàìjíríà. Tó bá lówó, fẹ̀mí dọ́gba pẹ̀lú flag Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa gbàládùra ìjọba Tinubu tó délẹ̀ yìí, torí ó ti gbàjọba, ó ti di president. Èyí tó ń fẹ́ ṣe lọ́la, formality ni. Wọ́n ti gbé agbára lé lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Buhari ò lè sign cheque kankan mọ́. Àsìkò ìjọba Tinubu yìí, jẹ́ kí n rí tèmi ṣe. Jẹ́ kí èmi náà rí tèmi ṣe, kí n rọ́nà lọ, kí n rówó ná, kí n rí money lò gbà. Tí Tinubu bá ti gba ọ̀pá àṣẹ, I will move from honor to honor. I will dine with the kings. Màá ṣoríire. Màá lówó lọ́wọ́, màá rọ́nà gbégbà. Màá rí tèmi ṣe, màá rí tajé ṣe. Ọmọ ò ní dòkú, ọkọ ò ní dòkú. Gbogbo afẹ́nifẹ́re mi ò ní dòkú. Àwọn ọmọ ìyá mi wọn ò ní dòkú. Àwọn ọmọ bàbá mi wọn ò ní dòkú. Gbogbo wa la máa rí tajé ṣe. Ẹ jẹ́ ká ṣe àdúrà, ká ṣe ohun tó tọ́. Kẹ́ ẹ yé bá wọn wí wótò, wótò, wótò kiri.
Ìṣọ́ òru tó jẹ wá lógún gangan la lé ní. Ó tún dẹ̀yìn ọdún 4. Transition comes but once in every 4 years. Eléyìí ò kì í ṣe crossover. Crossover 31st, ìyẹn kọ́. Kàlẹ́ndà òyìnbó nìyẹn. Kàlẹ́ndà Nàìjíríà, kàlẹ́ndà orílẹ̀-èdè yìí, every 4 years ló ń wáyé. Ẹni tí ò bá dẹ̀ ti mú, ó ti lọ nìyẹn. Òun náà fi ń sọ pé ó ti lọ. Kò ní lọ́ mọ́ wa lọ́wọ́ o. Àwa ò wá mandate kiri, mandate tí wá dúró gidigba, ó wà lọ́wọ́ wa. So ẹ sọ fún wọn pé kí wọ́n má kan window wa bẹ́. Kàn má kan window wa bẹ́. Kàn má kan window wa já o. Kò sí mandate, kò sí mandate wọ́n yàrá wa. Kàn má kan window wa bẹ́. Congratulations. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tuntun. Ààrẹ ọ̀ṣàrà, ààrẹ tí a rọ̀bà. Ìgbà rẹ á tù wá lára o, Bọ́lá, ọkọ Olúrẹ̀mí. Mandate ẹ ṣàrà ọ̀tọ̀.